Alẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adéyẹmí lórúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Látàrí ipa pàtàkì tí ìmọ̀ ẹ̀rọ ojú òfurufú ń kó nídìí oríṣiríṣi okòòwò, ààbò orílẹ̀-èdè, ẹ̀rọ alátagbà àti ìrìnàjò orí omi, ó ti pọn dandan láti kọbiara sí lílo ìmọ̀ ẹ̀rọ yìí. Èyí ni ọ̀rọ̀ alákòóso fún ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ Uche Geoffrey Nnaji sọ níbi àpérò àwọn tọ́rọ̀ kàn lórí ṣíṣe àmúlò àlàkalẹ̀ ti ọdún 2015 àti ṣíṣe àyẹ̀wò sí ojúṣe ohun tó lè ṣẹlẹ̀ ní ojú òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ilé-iṣẹ́ tó wà fún ọ̀rọ̀ ìwádìí nípa ojú òfurufú àti ọ̀rọ̀ ìdàgbàsókè tí àjọ NASRDA ṣàgbékalẹ̀ rẹ̀. Ahmad Jabali ló jábọ̀ ìròyìn náà. Gbígbani níyànjú lórí iṣẹ́ àyánilọ́rẹ̀ẹ́ ṣe kókó fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè yìí láti lè bá jẹ́ kí wọ́n mọ agbára àti àìlera wọn láti kékeré. Eléyìí yóò jẹ́ kí wọ́n mọ ìgbésẹ̀ tí wọ́n yóò gbé lórí iṣẹ́ tí wọ́n yóò ṣe lọ́jọ́ iwájú. Látàrí ìdí èyí ní iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ṣe ní àfojúsùn lórí àtúntò ẹ̀ka tó ń gbani níyànjú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí àwọn akẹ́kọ̀ọ́ lè tètè mọ irú iṣẹ́ tí wọ́n fẹ́ yàn láàyò àti láti lè dẹ́kun àṣìyàn iṣẹ́. Láti lè jẹ́ kí eléyìí ṣeé ṣe, wọ́n ti ṣàgbékalẹ̀ àjọ olùgbaninímọ̀ràn ní orílẹ̀-èdè yìí. Èyí yóò máa tọpinpin àti pípèsè àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní àwọn ilé-iṣẹ́ orílẹ̀-èdè yìí. Ìgbésẹ̀ tí iléeṣẹ́ ètò ẹ̀kọ́ tí ìjọba àpapọ̀ gbé yìí ní ìrètí wà pé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka ètò yóò ṣe àmúlò rẹ̀. Àgbékalẹ̀ ètò ìbánisọ̀rọ̀ láàárín àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà WAPIS ti gbéra sọ báyìí tí wọ́n sì ti fà á lé àwọn ìjọba àpapọ̀ àti ẹlẹ́kùnjẹkùn lọ́wọ́. Èròńgbà ètò yìí ni láti ṣàgbékalẹ̀ àkójọpọ̀ ìròyìn tí yóò gbógun ti àwọn ọ̀daràn àti agbésùnmọ̀mí tó ń ti orílẹ̀-èdè kan bọ́ sí orílẹ̀-èdè mìíràn. Kevin Ẹ̀bọ́núayé ló jábọ̀ ìròyìn náà. Ìpàdé ìgbìmọ̀ àpapọ̀ alákòóso ẹgbẹ́ òṣèlú Labour Party ti ní inú òun dùn pẹ̀lú ìgbésẹ̀ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ náà tó dúró lórí pé kò sí ìṣòfò ààyè adarí kankan nínú ẹgbẹ́ òun. Ìpàdé náà tó ṣe àgbéyẹ̀wò àbọ̀ ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè yìí lórí ipò adarí ẹgbẹ́ pé ìgbóríyìn fún ilé-ẹjọ́ bó ṣe fọwọ́ sí ẹ̀ka ìṣàkóso ẹgbẹ́ náà. David Ààrẹ ló jábọ̀ ìròyìn náà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé epo pẹtiró àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀-èdè yìí NUPENG àti ẹgbẹ́ àwọn àgbà òṣìṣẹ́ ilé epo pẹtiró àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀-èdè yìí PENGASSAN ti fi ìdùnnú rẹ̀ hàn sí olùdarí àgbà tuntun àjọ elépo pẹtiró lórílẹ̀-èdè yìí NNPC Báyọ̀ Ojúlárí àti àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀. Àtẹ̀jáde tí àwọn adarí ẹgbẹ́ méjèèjì jọ fọwọ́ sí wá rọ ìgbìmọ̀ alákòóso tuntun náà láti dẹ́kun gbígba àwọn èèyàn láti ìta láti dí àwọn àlàfo àwọn òṣìṣẹ́ tó wà ní ìpele àárín ní iléeṣẹ́ náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ elépo pẹtiró àti afẹ́fẹ́ gáàsì ṣàlàyé pé ó ti ta sí àwọn létí pé iléeṣẹ́ náà ń gbèrò láti gba àwọn ènìyàn níta, èyí tí wọ́n ní kò so èso rere láti ẹ̀yìn wá. Irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ yìí tọ́ka sí pé wọ́n máa ń dènà ìgbéga àwọn òṣìṣẹ́ tí wọ́n ti fi gbogbo ọjọ́ ayé wọn sí iléeṣẹ́ náà. Nítorí ìdí èyí ni wọ́n ṣe gba ìgbìmọ̀ alákòóso tuntun àjọ NNPC nímọ̀ràn láti jáwọ́ níbi irú ìgbésẹ̀ náà. Ìpele àkọ́kọ́ ètò ìràpadà ìrètí ìsọdọ̀tun ní ẹ̀ka ìpèsè iṣẹ́ tí ìjọba àpapọ̀ ti ní ipa aláìlẹ́gbẹ́ níbi dídá àwọn àǹfààní ìpèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Níbi àyẹ̀wò ètò náà ní Àbújá, olùdarí àgbà fún àjọ abániwáṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà Silas Agara sọ pé a ó gba àwọn ètò ìmúlò ọgbọ́n eléyìí tó wà ní ìbámu pẹ̀lú ètò àǹfààní ìtajà eléyìí tó gbajúmọ̀ múlò ní ìpele kejì ètò náà. Joseph Hudson ló jábọ̀ ìròyìn náà. Ìròyìn wọn ní ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adémíolú kò ní ròyìn títí dọ̀là, ó dàbọ̀.